Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments, the button, so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be Let's watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Hello, ma.
Hello, ẹ ti wọlé, ẹ ti wọlé. Ẹ reduce bí tẹ́ ti ń gbọ́ show yẹn. Èmi ni kẹ́ máa dá lóhùn, gbogbo èèyàn ń gbọ́ yín báyìí.
Okay, ma, ẹ Ẹ ra mà o.
Hello sir.
Ẹ ra mà, ẹ kú iṣẹ́ Olúwa o.
Yes sir, Olúwa kú iṣẹ́.
Olúwa ṣagbára yín dọ̀tun o.
Àmín sir, ẹ má jìnnà sí wa.
Olúwa á dẹ̀ máa fún yín ṣe o.
Àmín sir.
Mo ti wo gbogbo program yẹn láti bẹ̀rẹ̀.
Yes sir.
Mo gbọ́ nǹkan tí Mr. Wasiu sọ. Mo gbọ́ nǹkan tí Mr.
Yes, sir.
Àyànkúnlé sọ. Mo gbọ́ analysis yín nígbà tó kùnrin yẹn kó gbogbo òwe tó fi kọ́lé sílẹ̀.
Yes sir. Yes sir.
Mo rí i wípé òótọ́ ọ̀rọ̀ ni gbogbo nǹkan tí màá nìyẹn sọ. Between 1990 àti 1996 tó fi ṣiṣẹ́ lọ́dọ̀ Wasiu.
2000.
No, ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, 1990 àbí 1991 ló bẹ̀rẹ̀. He achieved nothing. Ìgbà tó lọ, tó kúrò lọ́dọ̀ Wasiu 1996, tó padà lọ sí London 1996 and 2002, òun ló fi kọ́lé. Ẹ rí i pé ibi tó ṣe léyìn dé 1996 lé yẹn sì wà kó tó padà wá tún padà lò 20 years lọ́dọ̀ Alhaji Wasiu.
2002.
Kó tó tún padà wá lò another 20 years lọ́dọ̀ Wasiu, he achieved nothing. Gbogbo àwọn tó ń sọ wípé àwọn achieve, àwọn ṣe gbá, àwọn ṣàwo yẹn, irọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ń pa. Òótọ́ ọ̀rọ̀ ni wà ní ẹ sọ, whether we like it or not. So gbogbo eléyìí tí Alhaji Wasiu sọ wípé ẹ ó ń kóbìnrin, ó ń kóbìnrin, Amẹ́ríkà tá a wà ń bí yìí àbí London, ibẹ̀lẹ̀ gọ́ọ̀mẹ̀ntì kù. Kí ló dé tí ò between 1996 and 2002, kí ló dé tí ò fowó ẹ̀ṣẹ̀ pẹ̀lú kó fi ẹ̀jọ́ ẹ̀ ní London tó fi ń send ẹ̀ sílé, tó ń rówó yẹn kó jọ, tó fi ń ṣe dáadáa? Ẹ rí i pé irọ́ ni Wàsíù àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ń pa. Máà nìyẹn.
Good point. You have a good point there.
Owó tó rí 1996 yẹn títí di 1996, 2002 yẹn ló fi kọ́lé, ló fi ṣe dáadáa. Gbogbo period tó fi ṣiṣẹ́ lọ́ndà Wàsíù, he never achieve anything. Òun tó ní má nìyẹn ò kàwé, olódo ní nǹkan kan yẹn, òun náà ń gbé gbági náà tóun kàwé ni. Òun gbóyìnbó ẹ̀ gbági náà tóun náà kàwé ni. Òun náà ń ṣe graduate. Ìbá díẹ̀ tó gbọ́ nígbà tó ń travel round ló gbọ́ náà. Àwa tá a wà ń bì, kó ṣe pé àkàwé, ọ̀pọ̀lọpọ̀ wà ń bì tó ṣe pé wọ́n lè fìdí ìgò kan, wọ́n ṣe dáadáa náà. Kò ṣe pé kò kàwé ni òjò ṣe dáadáa. Ẹ rí i pé the period tí màá ní ẹ ṣiṣẹ́ pẹ̀lú Wàsíù full time, kò achieve anything. Bó ṣe kó fi parọ́. So gbogbo eléyìí tó ń sọ wípé má ní ẹ ṣe gbá, má ní ẹ ṣàwo yẹn, àwáwí ni. Ká gbàdúrà sọ́lọ́run, kọ́lọ́run má jẹ́ kí ipa wọn kó ká ọlọ́gbẹ́ni yẹn, kọ́lọ́run sọ ẹ̀mí máa yẹn. Àdúrà wa nìyẹn. Tó bí gbàgbà tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ọlọ́run á máa fún yín ṣe o. Ẹ máa tẹ̀síwájú ní ètò yìí.
Ẹ ṣeun gan sir. God bless you sir.
Ó dàbọ̀ mà.
Ẹ ṣé.
Yes ma. Yes.
Ẹ ká tún gbẹ lòmíì láàyè kan tún bá wa sọ̀rọ̀, pàápàá jùlọ mo fẹ́ káwọn èèyàn bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ threat to life yẹn náà. Ẹ sọ̀rọ̀ débẹ̀.
Hello.
Hello sir.
Hello.
Hello sir, ẹ ti wọlé.
Yes ma. Yes ma. Ṣe rí ètò yìí, kòtò yóò ní bàjẹ́.
Àmín sir.
Kò dẹ̀ ní wó. Ẹ̀yin ló dẹ̀ ní ṣàìsàn.
Àmín. Àmín.
Wisdom tẹ́ ń lò tẹ́ fi ń gbélẹ̀, Ọlọ́run á túbọ̀ máa increase ẹ̀.
Àmín sir.
Ẹ bá ro ọ̀rọ̀ tí Benjamin yẹn sọ, ó wá defend K1 ni, but torí pé ẹ fi Bible àti kinní kọ lọ́rùn, kò jẹ́ kó lè yí ẹnu padà tán. Ìdí níbi ọ̀rọ̀ oníbabaláwo tán lọ sí ẹ̀ tán wá yọ àwọn ẹsẹ̀ méjì. Tẹ bá dẹ̀ wo àwọn tó kọ́kọ́ ń ṣe live, àwọn bíi bàtà kankan yẹn tó jẹ́ ọmọ ẹ̀yìn yẹn tán ṣe wọ́n ṣe live ẹ̀ tán dance live yẹn, wọ́n ní kò sí ní tó jọ Wàsíù paláwo kankan wá kinní kan, bla bla. Now eléyìí confirm ẹ̀. So now ìtọ́ sọ nípa ọ̀rọ̀ passport, ọ̀ṣọ́ passport, ọ̀dà ìpẹ́ ti clarify ẹ̀ ní passport wà lè fẹ́ béèrè pé ṣé Wàsíù báyìí láti gbà tí màá yẹn ti London dé, ṣé kò tẹ̀lé K1 travel rárá láti gbà náà?
No, I don't think so.
Oh, okay, so ìyẹn lọ báyìí. So now ní ìsìn tán náà ń lépa ẹ̀mí ẹ̀ sìn, ìyẹn ni kéèyàn fight fún kán má pa, kán dẹ̀ má kán má dẹ́mi lébò tán lọ́mọ ẹ̀ kéré. So nǹkan tẹ́mi lè chip in sórí ẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan sir, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sir.
All right, ó dà o.
You. Sir.
Yẹ ká tún gbẹ lòmíì láàyè. Please press love and like buttons o.
Hello.
Hello, ẹ ti wọlé o.
Hello ma, ẹ rà mọ́.
Ẹ ti wọlé o, ẹ ra sà.
Ẹ kú ètò mà.
Ẹ ṣeun sà.
Yà Láti Chicago làwọn ti ń pè, Kẹ́hìndé ló ń sọ̀rọ̀.
Ẹ̀yin ará Chicago, ọwọ́ yín dà? Ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ káàbọ̀ sí courtroom, sà.
Ẹ rà mà, yes ma. Ẹ ọ̀rọ̀ yẹn náà, èmi náà mò ń follow ẹ̀ látijọ́ tí program tẹ̀ tí ń ṣe program ẹ̀, mò ń follow ọ̀rọ̀ yẹn.
Ó ti ṣẹlẹ̀.
A dẹ̀ tí a ti gbọ́ tọ̀tún, a ti gbọ́ tòsì. So ṣẹ́rí ẹ̀gbọ́n tó wálé ní ìtọ́ ní àwọn kí ló pera wọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú tó náà ń play guitar lẹ́yìn K1.
Captain ni wọ́n. At least wọ́n mọ much nípa group, bẹ́ẹ̀ ni.
Captain, Yeah, as a matter of fact, mo gbé fún wọn gan, mo kudos wọn.
Kudos to yín.
Inú mi dẹ̀ dùn bó ṣe yẹ kí wọ́n ṣe pẹ̀lú ọ̀gá wọn, bó ṣe yẹ kó ṣe lọ́ṣe yẹn. Ṣùgbọ́n ṣẹ́rí láyè yìí, àwọn daddy kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní tíkà bá rojọ́, ìkà kan ló máa dáa. Ṣẹ́rí bàbá Àyànkúnlé, tí wọn ò bá rí nǹkan kan, wọn ò lè máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Àti pé máa sọ̀rọ̀ kan fún yín, èmi tèmi wà ń bíbá yìí, bàbá tèmi náà, ilé ta ti bí mi, bàbá tèmi náà ó máa ń yíwọ́ padà wípé èèyàn kú, wọ́n ń yẹsẹ̀ lẹ́gbẹ́. Ó máa ń sábà ṣẹlẹ̀ náà láàárín àwọn ẹgbẹ́ ìbílẹ̀, àwọn traditional age kìíní àtàwọn club, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ bó ṣe máa ń ṣe é fún èèyàn, bóyá wọ́n fẹ́ wá ṣàdúrà láàárín wọn, pé bóyá wọ́n fẹ́ yọ ẹsẹ̀ ẹni tó kú, wọ́n máa tí gbogbo wọn bá wà ń bẹ, wọ́n máa ṣe sàárà, wá ṣe prayer fún wọn, wọ́n á dẹ̀ ṣe sàárà, wọ́n lè nìkan pẹran kí wọ́n sóúnjẹ kí wọ́n pín fáwọn èèyàn. Ibi tí wọ́n ti ń gbégbá lé èèyàn lórí, èmi ò rí rí o wípé wọ́n ń ṣe yẹ̀rọ̀sù, wọ́n ń dà á sínú gbá, wọ́n ń faṣọ sọ ẹ́ lójú, gbé lọ síbi èṣù. Èmi ò gbọ́, mò ń gbọ́ yẹn for the first time. And ẹni tó dẹ̀ wá defend K1 tó sọ pé wọ́n fi usn ni, èmi ò rírú ẹ̀ rí o. Mo tún gbọ́ yẹn. Ẹ mọ̀, ìmọ̀ òpin síbì kan, bóyá another method tí nìyẹn níbòmíì lánàdá rep, I don't know o, but èmi ò rí rí o, mi ìkẹ̀gbọ́rú ẹ̀ rí o. Ẹni tó bá dẹ̀ sọ pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, kó pè sórí program yìí, kó ní ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa. Èmi ò rí rí o. Ìyẹn bẹ́ẹ̀. Two, aṣọ, wọ́n sọ pé ẹ̀gbọ́n yẹn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ní wọ́n sọ pé torí wọ́n máa àwọn kan máa ń wọ aṣọ lọ sí, wọ́n máa ń wọ aṣọ yẹn lọ sí party. Kò sí discipline ni. Tí discipline bá wà, and band K1, band ńlá ni, aṣọ ẹgbẹ́ leléyìí. Tí discipline bá wà, wọn ò bí yàn kan re kó wọ aṣọ ẹgbẹ́ kó wọ̀ lọ sí party. Tẹ́ lórí stage tí mo ti làágùn sí, ẹ wá ní kí n gbé síbì kan, kí n bọ́lẹ̀ síbì kan, ẹ fẹ́ gbé lọ fún dry cleaner. Dry cleaner wo lẹ́ ń gbàṣọ mi lọ fún? Ẹ jẹ́ kí n lọ fọ nǹkan mi. Tá bá máa a ní platform tá fi ń communicate. Tí show bá wà, aṣọ tá bá máa wọ̀, ẹ gbé sí platform, máa mú nǹkan mi wá. Ẹni tí aṣọ ẹ bá bàjẹ́, tí ò bá yẹ kí ni ẹ discipline wà, ẹ introduce discipline. Ẹ introduce discipline.
Ẹlòmíì lára wọn lè má ní fóònù, ní Android phone àbí nǹkan tó ń lo WhatsApp tí wọ́n lè máa fi aṣọ sí.
Mọ́mì ní band K1 yẹn tí ẹ̀yin rí yẹn, band yẹn, èèyàn kan máa wà lórí stage yẹn tí ò lè afford Android phone, tí ò ní ní Android phone. Irọ́ pátápátá, irọ́ pátápátá nìyẹn.
Ó dà.
Irọ́ pátápátá àtọ̀run nìyẹn. And ṣẹ́rí èyí tẹ́mi fẹ́ fi kásẹ̀, tí fẹ́ fi kásẹ̀ ńlẹ̀ ní pé ṣẹ́rí man Àyànkúnlé yẹn, mo rí pẹ́ni tó máa wà discipline ni, tí ò dẹ̀ kí ń tọ́ra ẹ̀, tí ò dẹ̀ take shit. Tó bá dẹ̀ ń ṣe yẹn lórí stage Àyìndé, wọn ò lè like ara wọn rárá, ó ò lè rojú káyìndé kọ́lé fún gbogbo wọn, kó kọ́ mansion fún wọn, kò ní kọ́ fún Ìbíkúnlé, fún Àyànkúnlé yẹn, because òun náà kò take shit, kò gbà.
Nǹkan tó fẹ́ lòun náà fẹ́. Gbogbo ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe báyìí, ẹ lọ ṣe tọ́. Àǹtí Àyìndé bá rí pé ẹni tóun ò fẹ́ lò, ẹni tóun ò lè rí lò ní.
Wọ́n ní kò tiẹ̀ tí Ẹ ṣé jàre.
Táyìndé bá rí pé òun ò lè rí Ìbíkúnlé lò, kò lè Ìbíkúnlé náà, Àyànkúnlé ò lè rojú rere Àyìndé o, because ẹni bóyá wọ́n ń lo táwọn, bóyá ń lo nǹkan kan pẹ̀lú wọn pé kínní tí kò bá rí ti Àyànkúnlé lò lẹ́yìn, kò ṣiṣẹ́, kò gbowó iṣẹ́ ẹ̀, ó pẹ̀lú nǹkan. Ẹ ronú lọ síbi pé màmá ẹ̀ kú, màmá má yẹn kú, wọ́n lọ bá K1, wọ́n pe K1 pé kó assist wọn títí tí òkú yẹn fi lo 7 months ní mọ́ṣúárì. K1 ò sọ pé ₦1 lélẹ́yìí. Wọ́n dẹ̀ tún fẹ́, wọ́n tún mọ́jọ́ fẹ́ ṣe party, wọ́n tún gbé aṣọ 12 years sẹ́ni yẹn, kò dẹ̀ sọ pé ókè owó aṣọ yẹn rèé o, àbí gba 500 rèé o, fi kún owó mọ́tò o. So ẹ mọ̀ pé K1, nǹkan kan wà nídìí ẹ̀ ní òṣèré àti yàtọ̀ sí pé àjọṣiṣẹ́, ó gbà pé owó iṣẹ́ lélẹ́yìí. K1 ò ready àti fún ní ₦1 owó wọn.
Ẹ ṣeun sir.
So nǹkan kan wà nídìí ẹ̀.
Ẹ ṣé sà.
Tó ibi tẹ́mi máa ọ̀rọ̀ tèmi nìyẹn o.
Ah, ọ̀rọ̀ tí yóò pọ̀ ẹ̀ tí mo ṣẹ́jú 7.
All right,
Ẹ ṣé o. Ó máa gbẹnu tán lónìí o, ó gbẹnu tán lónìí, ó gbẹnu tán. Ah, kí la fẹ́ ṣe báyìí? Ọ̀rọ̀ bá ti rí báyìí, kí la fẹ́ ṣe? Èmi kàn fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi rọ gbogbo wa ni wípé ibi tọ́rọ̀ dé dúró yìí, inú mi dùn. Ní tá a sọ náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ká gbọ́ lọ́dọ̀ Dupsy Ebony TV, how are you? Ká gbọ́ lẹ́nu tọ̀tún, ká gbọ́ ní ọ̀dọ̀ igun tòsì, ká má fì síbì kankan, ká fi gbọ́ àlàyé àwọn méjèèjì. Band ẹni tó jẹ́ captain band wọn tá a gbé wá lónìí, wọ́n ti tan ìmọ́lẹ̀ sí àwọn táwọn mọ̀ bó ṣe yé wọn. So nǹkan tó dẹ̀ jẹ́ ká mọ̀ ni wípé kì í ṣe Àyànlọ́wọ̀ nìkan nínú ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ló máa ń sọ no tó máa fẹ́ ṣe nǹkan nígbà míì. Àjọkẹ́, thanks for the stars. Àwọn èèyàn fẹ́ ra stars fún mi. Báwo ni Nathaniel Fatade? Ẹ ra stars fún wa o, and press button love and like and also share the show. Hello, oya oya oya, ẹ ti wọlé, ẹ bá wa yín ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi yẹn wá sílẹ̀ díẹ̀.
Hello.
Hello sir, ẹ ti wọlé sir.
Ah, ẹ mà kúrò lẹ́ńbì.
Yes sir, ẹ káàsán látọ̀dọ̀ tiwa.
Ẹ káàsán. Àwa náà fẹ́ bá yín dá sí ètò ní o.
Ẹ mà bá wa dá sí i. God bless you, sir.
Yeah. Ṣé ẹ rí
Bá mi ààrẹ Àyàndá, thank you, sir.
Ilé ayé yìí, àwa Yorùbá la máa ń kọ òótọ́ ọ̀rọ̀. Tá a bá dẹ̀ máa ń rí funfun lẹ̀, a máa ń sọ pé dúdú ni.
Kí lẹ rí bá mi?
Gbogbo kínní yìí, ó wà glaring gan, ìyálájé.
Sir.
It is so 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 glaring. Èèyàn ò lè wá lọ́dà yín sìn kí wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú yín, kí ẹni náà kó sọ̀rọ̀ yín ní burúkú, ojú wo ló fẹ́ wá fi bá yín níjọ́ kejì? Is that possible?
Ara sir.
Ẹ jẹ́ ká jọ wò ó from that angle pé bóyá mò ń ṣiṣẹ́ kí n máa jẹ, kí n sì máa mu lọ́dọ̀ yín, kò sí bí mo ṣe lè ṣe é.
Possible, sir.
Tó bá ń sọ̀rọ̀ yín gan ní burúkú, ibi tí n bá wà ń bẹ̀, tí n bá mọ̀ yí pé ẹ máa gbọ́, bínú mi ò bá tiẹ̀ dùn sí yín gan, mo gbọ́dọ̀ máa sọ ní sọ wípé, "Ah no, ọ̀gá mi ò jẹ́ bẹ́ẹ̀." Onírú gbogbo àwọn tó ń wà yìí, ṣe rí àti rí òótọ́ nípa nǹkan tí Àyànlọ́wọ́ tó wá sọ.
Ali Baba, thanks for the stars. Ẹ ṣé sir.
Ó búra, kò dẹ̀ sí nǹkan, gbogbo nǹkan táwọn eléyìí ṣẹ̀ fi ń búra. Bible gentle gan, Quran náà dẹ̀ gentle. Àwọn yẹn ò kí ń tètè gbáyàn mú. Bible gentle, Quran gentle. Òun náà ni nǹkan tó a fi bára wa ní Nàìjíríà, because nǹkan tí wọ́n fi ń búra nìyẹn gbogbo gbà. Wọ́n gentle gidigidi. Ìjọ táwọn olórí wa bá bẹ̀rẹ̀ sí ní fi omi ìbọn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fọ́mu, ìjọ náà lẹ máa rí pé Nàìjíríà máa bẹ̀rẹ̀ sí ní dáa. Ìbọn máa bá lẹ́yìn ọrùn ní gbòà, ẹ máa rí pé òótọ́ ọ̀rọ̀ máa bẹ̀rẹ̀ sí ní jáde.
Ṣé rí gbogbo nǹkan táwọn yẹn wá ń sọ, damage control ni, damage control. Tó bá jẹ́ pé òyìnbó ni, òyìnbó á ti jáde pé òun sorry, gbogbo nǹkan tí wọ́n sọ yẹn, òun sorry, gbogbo kìíní yà á dẹ̀ die down. Ẹ̀yin ẹ wo bọ́ọ̀gá wọn náà ṣe jáde lánàá, "I have right to fire and hire." Èèyàn ò kì í ṣerú ẹ̀ láyé tá a wà ń sìn yìí, because ayé tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, social media ti jẹ́ kí everybody gbọ́n, kí everybody ó dẹ̀ mọ nǹkan tó ń lọ. Wọn ò lè defend gbogbo yẹn. Tó bá ń sọ wípé o má wọn lọ búra, tó dẹ̀ jáde, tó pe press conference, o ò mẹ́nu lọ́ba náà. Èèyàn ní o bá yàwó ń sùn, o ò mẹ́nu lọ́ba náà. Téèyàn 10 bá ń sọ̀rọ̀ yàn, tó bá ti di wípé mẹ́sàn-án sọ same, mẹ́sàn-án yẹn ní kẹ́ gbàgbọ́. Téèyàn kan wá ń sọ pé nìyẹn ò rí bẹ́ẹ̀ bọ́, téèyàn mẹ́sàn-án sọ pé ó rí bẹ́ẹ̀, ẹjọ́ kí ló tún kù? Ṣèbínú kóòtù lẹ́sọ́ pa wàyí.
Bẹ́ẹ̀ ni sà.
Adájọ́ tó máa dájọ́ náà, ọpọlọ náà làwọn náà ń lò.
Bẹ́ẹ̀ ni, ọpọlọ là ń lò.
Wọ́n dẹ̀ ń Follow bó ṣe ń ṣe, ọpọlọ ní, because tí n bá wá ń sìn yìí, tí mo sọ nǹkan kankan, téèyàn kan wá tó sọ nǹkan kankan tó papọ̀, téèyàn kẹta wá tó sọ nǹkan kankan tó papọ̀, téèyàn kẹrin wá wá tó wá sọ títí ẹ̀ yàtọ̀, ẹ lè sọ pé èèyàn kẹrin yẹn òun ló máa pẹ́ bọ́. Bó bá tiẹ̀ máa ráì tẹ́ máa gbé yẹ̀wò. Èèyàn ti mọ̀ wípé kinní yìí, damage control ni. The more tí wọ́n bá dẹ̀ ṣe ń ṣe damage control, bẹ́ẹ̀ náà ni kinní yẹn máa ló máa lọ síwájú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ rí tó ń jáde lónìí tó wá ń defend man yìí, ọjọ́ ọ̀la sì wà tí wọ́n á sì wà, tí wọ́n á sì gbọ́rọ̀ ara wọn wá sínú kóòtù nígbà tí wọn ò bá sí ń bẹ̀ mọ́. Suffering and smiling òun ni gbogbo wọn ń ṣe. Ìtò wá búra náà tó wá bí ń sìn yìí, ẹ̀yẹ máa wò ó. Mo mọ̀ pé nínú ẹ̀ wọ́n tẹ́ bá tí wọ́n bá ń parọ́ fún Obama, ẹni tó ń parọ́ wà lọ́kàn ẹ̀. Àwọn ẹbí ẹ̀gá máa gbé ṣépè pé ìyàwó ẹ̀gá máa gbé ṣépè sínú pé bẹ́ẹ̀ bá lé mi, ọ̀rọ̀ burúkú ló dẹ̀ ń sọ lẹ́nu yìí, torí àjẹun kánú ńlé gan tá a wà. Akọ̀mọ̀pọ̀ kan ń tẹ̀lé àtótọ́ ni, because no, it's true.
My God.
Àwọn àbúrò ẹ̀gán máa ṣe kí lórúkọ ẹ̀. So èèyàn tẹ́ mọ̀, Alhaji Wasiu, tá a mọ̀ yìí pé ẹni tó jẹ́ bí àbúrò fún wọn gan, ó ń ṣí géètì láláwùsá ni. Nínú ọmọ ìyá wọn wà tó yẹ pé ó ń jẹ́ traffic warden. So what are we now talking about? Awo ọ̀dájú làwọn ará bí yìí ṣe ó pọ̀ jù. Gbogbo àwọn tẹ́ ẹ̀dẹ̀ rí yẹn, èèyàn ní wọ́n lọ fa ẹ̀jẹ̀ àwọn, wọ́n ń fà á sínú kinní òní, wọ́n ń ṣe blood test. Táwọn nìkan ni olórin ní gbàásgbòs lónìí bí tí òun ò bá ṣe kinní kan, ràìràì ló máa dìnnà. Ẹ sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn ará bí yìí. Ẹ jẹ́ kí bàbá yìí mọ̀ pé nǹkan tí wọ́n ń ṣe, it is not proper. Gbogbo nǹkan tá a ní láyé yìí, Ọlọ́run ló ní ìbùkún, èṣù ló lówó. Owó tó bá ti pọ̀ jù, bó ṣe máa ń rí nìyẹn. Wọ́n á wọlé sùnsùn bí ẹni tí kò ní kú mọ́. Bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ kú lọ́jọ́ kan. Ìjọ́ tí wọ́n bá kú, ìjọ́ tí wọ́n bá ti bímọ ni kó máa gbégbé ayé ọmọ ẹ̀ wáyé. Alhaji Wasiu ò gbégbé ayé bí ẹni pé ó bímọ lẹ̀. Bẹ́ẹ̀ ni, torí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, wọ́n á fi bí àwọn ọmọ wọn lọ́la. Àwọn ò rí bẹ́ẹ̀ ni, ìyẹn ló ń jẹ́ àtúbọ̀tán gbogbo nǹkan táwọn ṣe yìí. Ṣebí nǹkan táwọn fi wò sùnsùn tí wọ́n ní ẹni tó kọ́ àwọn tó yẹ pé bàbá tó gbà wọ́n nígbà ẹ̀rùn, nígbà òjò, tó fi gbogbo nǹkan tí wọ́n dì lé wọn lọ́wọ́, làwọn sọ pé òun kọ́ ló dáṣẹ́ tó ṣe sílẹ̀. Wọ́n dẹ̀ tún sọ pé ẹnu àwọn tó gbà á. But now today, ẹ̀yin náà tún wò, àtìgbà yẹn ni wọ́n ti ń ṣìṣe bọ̀. Bọ̀ eléyìí ó lágbára gidi gan. Tí wọ́n bá ń rò pé kíní yóò lè gbé àwọn ṣubú, kí wọ́n ronú lẹ́ẹ̀mejì. You better start doing the right thing. Àwọn èèyàn tó wéè tí wọ́n pọ̀ ju àwọn èèyàn tó nífẹ̀ẹ́ wọn lọ. Àbílẹ̀ ayé yìí kọ́? Ìjọ wo ni wọ́n jí tí wọn ò máa sọ̀rọ̀ bàbá wọn Barrister, tí wọn ò máa sọ dáadáa lórí afẹ́fẹ́? Ọ̀sán, àárọ̀, alẹ́, ọ̀rọ̀ Barrister jẹ jáde ní ti dáadáa. Tí bàbá yẹn náà níbi tó kù sí ni bọ̀, ibi tó dáa sí pọ̀ ju ibi tó kù sí lọ. Ibi tálájì Wàsíù, ibi tó kù sí ó pọ̀ ju ibi tó dáa sí lọ. Ibi tó kù sí 90%, ibi tó dáa sí ò ju 5% lọ. Kí wọ́n tún wò, kí wọ́n wò.
95, 95 lẹ ṣe pín, five tó wá kù nǹkan?
Five tó bá kù náà làwọn alábòsí tí wọn ò lè wọ, tí ó jẹ́ pé iwájú wọn ò lè ṣe wájú, wọn ò lè ṣe ẹ̀yìn, wọ́n kàn wà ní kinní ni. Tẹ bá nókun ó kún, tẹ bá nófà ó fà. Òun ni 5% yẹn. Bó ṣe rí nìyẹn, because wọ́n á wo ọ̀run yàn kàn. Tẹ bá ń wò wọ́n gan lórí stage yẹn, máa rí pé ìgbéraga yẹn. Wọ́n tẹ̀ sọ pé ẹni tọ́lọ́run bá fẹ́ gbé ṣubú, ìwà ló kọ́ máa gbà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ti gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run ti gbà wá lọ́wọ́ bàbá yìí. Kọ́lọ́ nìkan nìkan ló kù. Àwa ò pray pé kó ṣubú, ṣùgbọ́n kó rò lẹ́ẹ̀mejì. Even táwọn èèyàn bá fi ìyà jà wọn, tí wọ́n bá rò pé àwọn ti gòkè àgbà, àwọn ọmọ wọn máa jẹ sánná bẹ́ẹ̀ yà, torí wọ́n á fi jọ́ọ̀jì wọn.
Irú mi yóò lè lọ ní, mi ò lè sọ pé kọ́mọ mi lọ marry nínú family yẹn. Tó bá tiẹ̀ fẹ́rú ẹ̀ wá, tó bá fọ́mọ Wàsíù wà, máa fi pìtàn fún pé mi ò rí ẹ bá wí.
Ẹ ṣe.
Ìgbà ó jẹ́ pá gidi inú ìgbéraga ó wà lára bàbá ẹ̀ náà. Àwọn èèyàn á fi bú wọn. Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun sir. Ẹ jẹ́ ká tún pẹ̀lú mi God bless you, sir.
Ṣe rí nìyẹn, ṣe kan ni bó ṣe rí nìyẹn o. Ẹ ṣé gan.
Yes, sir. Ẹ jẹ́ ká tún gbẹlòmíì láàyè kan bá wa sọ̀rọ̀ lórí ètò yìí. Nọ́mbà yẹn ń já wọnú ara wọn ní pàpàpàpàpà. Bàbá yẹn lọ́wọ́ ké gbàjarè síta. Wọ́n ní àwọn kan lépa ẹ̀mí àwọn. Ẹ jẹ́ kí n tún kà síwájú sí i. Mi ò ní kí anybody, ẹni tó bá ti ra stars nìkan mo máa dárúkọ ẹ̀ tí máa rí tí màá máa kí yín yẹn. Mi ò ṣe yẹn mọ́. Tẹ́ ẹ bá ti ra stars, then I will mention your name. Uncle, mo rò bẹ́ẹ̀ tí wọlé tẹ́lẹ̀ ni. Hello, sir.
Ah. Ẹ ṣe ẹ ṣe rí ẹ, mo ti pè yín láàárọ̀ tẹ́lẹ̀ náà.
Ẹ má bínú, mo miss, mo ń sùn, mo ṣiṣẹ́ mọ́jú, mi tí ì sùn dáadáa gan báyìí.
Mo mọ̀ ṣe rí lọ́wọ́lọ́wọ́ yìí, my own candid advice, ó sì ń gbóná lọ́wọ́. Ẹ jẹ́ kí Kúnlé máa lọ sí Ìsẹ́yìn náà, kó tiẹ̀ lọ sinmi náà for some time, kó sì stop láti máa grant interview.
Yeah, accepted.
Ó dàbí pé tension yẹn sì high báyìí. Ẹ jẹ́ kó kọ́kọ́ lọ, kó lọ sí Ìsẹ́yìn, kó lọ sinmi. Ẹni tó bá dẹ̀ máa tiẹ̀ ní tó bá yẹ lẹ́yìn ẹ̀yìn kọ̀ọ̀kan tó bá ti mọ̀, tó bá fẹ́ bá sọ̀rọ̀, kó mọ̀ grant interview mọ́ for now. Now, ìgbà téèyàn méjì jà, ẹnìkan rojọ́ dípò kẹ́nìkejì third second party kó wá rojọ́ tiẹ̀, ẹnìkan wá dìde, ó lóun lè ṣe agbẹnusọ fún ẹnìyẹn. Irú kí lẹ rò pé ẹnìyẹn fẹ́ sọ ná?
Èmi mo tiẹ̀ request pé kẹ́nìkan bá wa sọ̀rọ̀ láti ọ̀dọ̀ wọn.
Good. Bẹ́ẹ̀nu bá sì ti jẹ ojú àmọ́ tì. Gbogbo nǹkan tí Àyànkúnlé sọ pátá, kò sí kankan tí K1 dànù nínú gbogbo ẹ̀. Ọmọ Nàìjíríà sì ti wise ju wípé ká máa fi irọ́ bo òótọ́ lọ. Téèyàn bá parọ́ ẹyọ kan, ó ní láti pa irọ́ 10 míì kó tó lè cover ẹyọ kan yẹn. Gbogbo ohun tí K1 sọ ni pé ó ti dìgbà 7 tó ti lọ tó ti padà, bó ṣe máa ó ti lè complain jù ẹ̀hẹ́n, but ẹ sì manage ara yín. But issue tọ́gbẹ́ni yìí raise.
And why was he complaining?
Kí ni complain? Àmọ́ complain gan, ó ti lọ lẹ́ẹ̀méje ẹ̀hẹ́n. So tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn, gbogbo àwọn tí ń wá, kò sẹ́ni, èmi ò tí ì rẹ́ nìkankan tó ti sọ, mi kò ní tiẹ̀ tí ì rí kókó kankan tẹ́nìkankan ti sọ nù gbogbo wọn. Then ẹ wo bí Kúnlé ṣe ń sọ ọ̀rọ̀ ẹ̀, ẹ rò wípé bóyá ó ń ka script ni. Tẹ́ bá jí lójú oorun nígbà 10, nǹkan kan tó ń sọ yẹn náà ló túbọ̀ ń sọ. At his age, that means this man is not lying. Ẹ wo ọ̀rọ̀ ṣé kí lẹ pé eléyìí tẹ interview lánàá no, tẹ gbé voice note ẹ jáde, ẹ wo nǹkan tó ń sọ ìgbà tí ó tó máa dáhùn nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀, ọ̀tọ̀ ni gbogbo ohun tó ń sọ pátá, kò tiẹ̀ wá, kò sí relevance nínú ohun tó ń sọ. Ọ̀rọ̀ rẹ̀ tiẹ̀ bá la wọn mú. Wọ́n ní sólóòtọ́ ni pé wọ́n ralẹ̀ fọ́ òní nígbà wo ẹ mọ́ gbọ́ yẹn, orí bẹ́ẹ̀ sì máa gbọ́ nìyẹn. Àní ẹnu ọlọ́rọ̀, ẹnu ọlọ́rọ̀. Good enough, K1 wà láyé ń sìn. Ṣé ẹ rò pé tí ẹjọ́ K1 bá jàre, ẹ rò pé kò ní sùn Àyànkúnlé? I am telling you.
Àwọn náà mọ evidence tó wà lọ́wọ́ ẹ̀.
Ah, yes. Pẹ̀lú position Wàsíù, ṣé ẹ rò pé Wàsíù ò ní sùn Àyànkúnlé ni?
Àti pé àwọn Wàsíù náà lè máa rò pé ṣùgbọ́n mọ ṣé àwọn tẹ́lẹ̀ ní kí ẹni tí ó lówó lọ́wọ́ ṣé wọ́n fẹ́ máa sú ẹ̀. Àyànkúnlé ò mọ̀ ní lówó lọ́ọ̀yà ọkọ mọ̀ sú ẹ̀.
Ládùúrú allegation yẹn, kódà tí ò bá lówó lọ́ọ̀yà, àwọn èèyàn ń assist ẹ̀. Ṣé báwọn èèyàn kan ló ń assist ẹ̀ lórí net ẹ́? Ok, kò wá tiẹ̀ rí bẹ́ẹ̀, kílẹ̀ ń lé ẹ̀mí rẹ̀ kiri? Ẹ fọ̀gbẹ́ni yìí lẹ̀, let him breathe. Ah, ah. Bí láò bá ṣàṣe gbẹ̀yìn máa ń gbé làlà. Ẹ jẹ́ kó gbáyé náà. Ó ti kúrò láti 2 years ago. Ọlọ́run dẹ̀ ń ṣe oúnjẹ ń jẹun. So nítorí pé ó ti wá speak out yẹn, ó ti dáràn nìyẹn. Wọ́n láì dákẹ́ dágun àìwòsùn dáràn àìríbi lẹ́yìn ihò. Bẹ́ẹ̀ gbéyàn 10 wá nínú àwọn Ọmọ ẹ̀yìn K1, nǹkan kan náà tẹ́ ẹ mọ̀ gbọ́ nìyẹn, bí ìgbà téèyàn bá mọ̀lẹ́ ni. Kò sóòótọ́ kankan tẹ́ ẹ lè gbọ́ àfi tí K1 fúnra fúnra rẹ̀ tó bá jáde. Ẹ rò wípé àwọn èèyàn, kí ni wọ́n fẹ́ sọ? Ẹ dúró, kí lẹ rò pé wọ́n fẹ́ sọ? Kí wọ́n wá sọ wípé ẹ lóòótọ́ òótọ́ ni eléyìí tó sọ nípa ọ̀rọ̀ aṣọ yẹn, bó ṣe rí nìyẹn, eléyìí tó sọ nípa ẹni tó kú tí wọ́n ní pé ká máa
Mo ṣe mọ̀ pé ìgbà míì máa ń wà náà, ṣáà lè sọ, ṣé àwa máa sọ pé gbogbo ọ̀rọ̀ allegation mẹ́tẹ̀ẹ̀ta yẹn náà pẹ̀lú àlàyé mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ṣe yẹn, ṣé àwa nígbà kankan wọlé nílé ẹjọ́ ilẹ̀ wa ń ṣàlàyé fún wa báyìí?
Ẹ lè gbà kankan gbogbo ilé apá kan lẹ̀ ń ròyìn ẹ̀, ẹnu gbọ́ kejì kó tó dájọ́.
Mummy Ọlámídé Kúlàlà, God bless you, my dear. Ó bẹ́ńbẹ́, ó bẹ́ńbẹ́.
Ẹnu gbọ́ kejì tó kó tó dájọ́, agbẹjọ́ ẹnìkan dá àgbò òsìkà ní. Yes.
Ẹ ṣeun sà.
Ẹ jọ kí Àyànkúnlé lọ, kó lọ sí sẹ́yìn náà, kó tiẹ̀ kó fi vicinity yẹn, ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ yìí ná.
Tọ̀.
Ẹ̀mí ẹ̀ dẹ̀ ṣe pàtàkì. Nígbà tó bá lọ sinmi, gbogbo nǹkan tó bá tiẹ̀ máa ṣe, kó dẹ̀ má grant interview mọ́. My own candidate. Ẹ ṣé.
Yes, ẹ ṣé gan sir, God bless you. Very good. Ah, jẹ́ kí n pe Adex. Ìgbà ọlá Adex pè wọlé. Ara àwọn tèmi ní courtroom ni. Tọ́ ẹ ọmọ náà Rosemary ṣe pé mo mọ ẹ lójú wa àti mọ́mi ṣé bá ń jọ, mo mọ yín lójú ni pẹ̀lú gbogbo comment yín. Ẹ Adex jàre, ọmọ ọba ṣó wà?
Hello, ma.
God bless you, my brother. How are you?
I'm fine.
Àráyè sọ̀rọ̀, ó tójọ́ mẹ́ta.
Pàtàrọ̀.
Iṣẹ́ mi ni jàre.
Ah, ẹ má bínú, kò ń ṣe ẹ̀bi mi. Ẹ̀yin ní máa bẹ̀kẹ́ má bínú, ẹ̀mí busy gan ni. Ó busy ni, Ọlọ́run kò ṣàánú everybody, ẹ wò.
Àmín o.
Àdálágbọ́rọ̀ lọ.
Àmín.
Yeah, mo kàn wá sórí Facebook, mo rí i pé ó gbé alert wá fún mi pé wọ́n láì mo ní, ah, first time. Mo rí sáré wọlé pé kí n tẹ̀ pé wò, mo ṣe wá pè wọ́n á ní, ah, láì pé ẹ busy o, mo ṣe relax ní tèmi. But mo ń wo sóyún lọ́wọ́ ní kọ́ ní ti wọlé gan pàápàá.
Yeah, I saw your missed call briefly that I had to call you back. Bó ṣe wà lórí show.
Ẹ ṣe rí gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run ọba láàánú á bá mi iṣẹ́ ẹ̀ṣọ́ máa yẹn, àdúrà tí máa gbà fún mi yẹn. Kò ní kú fáwọn ọmọ ẹ̀, kò ní kú lójijì.
Àmín.
Àwọn ọmọ ẹ̀ sì kéré, àwọn ọmọ ẹ̀ sì kéré. Kí ló ń lépa ẹ̀mí ẹ̀ fún? Èmi ti mọ̀ kó máa ṣẹlẹ̀, mo ti mọ̀ kó máa rí bẹ́ẹ̀. Mo ti mọ̀ kó máa ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta ti máa witness nǹkan tí máa yìí ṣe lè kó yẹ kó rí bẹ́ẹ̀ náà. You call yourself Alhaji, Alhaji ló pera ẹ̀, ò ń ṣe báyẹn. Ẹ ń lọ Mẹ́kà, ẹ ń lọ Mẹ́dínà, ẹ lọ ń gbàdúrà Ọlọ́run kó dájì kí iṣẹ́ yín máa kó máa ní tẹ̀síwájú, ẹ máa ní progress. Ẹ̀yin náà lẹ́tún ẹ ṣe kẹ́ máa advice àwọn èèyàn, kẹ́ máa wàásù fáwọn ọmọ lẹ́yìn, ẹ̀yin lẹ́tún wá ń ṣe lè ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí náà ṣe?
Tó gbogbo ẹ̀ jùlọ kọ́lọ́ kó
Kí náà ṣe? Wọ́n ṣe kí ni? Wọ́n ẹ máa sọ̀rọ̀ yín tán.
Mo ní ẹni tó pèrè lálàjì tó yẹ kó máa wàásù fáwọn ọmọ lẹ́yìn, àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ pé ah, báyìí lèèyàn ṣe ń ṣe o, báyìí lèèyàn ṣe ń lò ilé ayé o, èèyàn ń burú, èèyàn ń dájú títí tí kò wá dájú pa. Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀. Àwọn la tún wá ń báǹdì pé ẹ wá ń lé ọ́n lépa ẹ̀mí onílù wọn, wọ́n má báǹdì wọn àbí kílẹ̀ pé àwọn ló tún wá ń lépa ẹ̀ kiri. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ sílẹ̀, kò ṣiṣẹ́ pẹ̀lú yín mọ́, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n bàbá yìí jáde, ó ń sọ àwọn nǹkan kan. Ó ní máa yí ìgbà táwọn lọ London ẹ ní England, ẹ ó sá lọ, ó ṣe kíní kan. Kí ni ìwọ ṣe fún wọn tó fi sá lọ? Pọ́ǹsì nìyẹn o. Tèmi fẹ́ sọ ní mi sọ tẹ́lẹ̀. Kí ni ìwọ ṣe fún wọn tó jẹ́ olórí tó fi sá lọ? Mo mọ onílù wọn méjì mẹ́ta kan tó sọ pé ọ̀rọ̀ owó náà ló máa ń díjà wọn lẹ̀. Kò sí nǹkan méjì, ọ̀rọ̀ owó yìí náà ni. Àwọn ò lè máa ṣiṣẹ́ kọ́wọ́n èèyàn máa rá wọn lẹ́yìn eléré, lẹ́yìn big star bí bàbá àgbà là ń bá ṣiṣẹ́. Ilé òdùn àpògàn ọ̀rẹ́ rẹ̀ èbí tápò bá rẹ̀ ní ilé máa inú ilé máa smile. Iṣẹ́ tẹ̀ ń ṣe táwọn èèyàn rí tó wò pé ah, bọ́dù bọ́dù náà ń gbé fún yìí, last last owó gan kò tó àwọn tó ń fojú rówó gan ọkàn gbóòórùn owó ni.
It is well.
So these are the things. So These are the things tó jẹ́ pé ó máa ń fa wàhálà fáwọn èèyàn pé wẹ́ máa ń sọ fáwọn èèyàn, tó bá ní talent yẹn, tó bá ti ń fi ṣiṣẹ́ pẹ̀lú èèyàn, tó bá ti rí pé kò jọra wọn, jọ tó Ọlọ́run, tètè sílẹ̀, wàá rí lòmíì. Ó ti ń pẹ́ jù bẹ́ẹ̀ yẹn, ọṣẹ ló máa dà last. Ọṣẹ yẹn ló wá dì báyìí sí. Ọṣẹ yẹn ló dì báyìí sí o, because máa yẹn ti rí oríṣiríṣi nǹkan yẹn, onílù yẹn ó ti rí oríṣiríṣi nǹkan tó ti jọ ṣe tí wà bàbá yẹn ò dẹ̀ fẹ́ kó tú síta láṣìírí. Bọ̀ bí máa ṣe ń sọ yẹn tó ń fi ìlú gbárí yẹn, Wàsíù mọ̀ túmọ̀ ẹ̀, ó mọ̀ túmọ̀ ẹ̀, ó mọ̀ túmọ̀ tó ṣe ẹ̀ pé kún tí màá yìí sọ ẹ̀ àkéèyàn kò sẹ́ tí ṣe tí ọba sọ̀rọ̀ tó bá ń parọ́, kò gbọ́dọ̀ gbé ìlú kó máa fi gbá orí, kó máa fi búra o. Kò ń ṣe nǹkan gidi o.
Ẹ ṣé gan sà.
Ó ju àfọ̀ṣẹ lọ. Ọlọ́run kó ṣàánú wa ni o. Advice mi pé bàbá yẹn, tó bá lè kú òbí tó ń gbé, kó kọ̀ kó lọ sí ibòmíì, bóyá ìlú ẹ̀ ní kó lọ sinmi síbẹ̀, kó àtòun àtìyàwó ẹ̀, ó better o. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa wúndù bàbá yẹn o. Wọ́n ti bá fóònù ẹ̀jẹ̀ lẹ́ẹ̀mejì o. Ẹ́ kò fa kò dóyàn, kò fàdíyà, kò gbàyàwó ẹ̀, kí ló dé? Wọ́n filẹ̀ kọ́ jẹ́ kó live life ẹ̀.
Ẹ ṣeun gan sà.
But Nàìjíríà ta wà yìí, everybody wá mọ̀, ẹ mọ̀ pé kò sí justice ní Nàìjíríà, no justice ni o. Máa yẹn right, ṣùgbọ́n Wàsíù máa lo power lórí ẹ̀ ni o. Nǹkan tí máa sọ nìyẹn.
Ẹ ṣeun.
Máa yẹn wà right, ṣùgbọ́n Wàsíù máa lo power lórí ẹ̀.
Yeah, thank you. Ẹ ṣeun, thanks for your contribution. Ah, eléyìí mọ̀ wá gbẹnu tán. Ọlọ́run Elédùmarè kó mọ̀ wá ṣàánú wa báyìí òun bí ọ̀rọ̀ dé dúró yìí. Bọ́rọ̀ bá ti dé orí kí la fẹ́ ṣe? Àfi kọ́lọ́run kó ṣàánú fún wa. Gbogbo ohun tá à ń rí yìí, tá à ń gbọ́ yìí náà. Ẹ gbọ́, ẹ̀yin èèyàn wa, bí ọ̀rọ̀ dé dúró yìí, kí ni kí lẹ fi pé a máa ṣe? Then before we even continue, let me appreciate each and every one of us, àwa tá a contribute owó fún Àyànlọ́wọ́, Àyànlọ́wọ́, Àyànlọ́wọ́. Thank you so much. So far so good. A few days ago, nígbà tí mo béèrè owó yẹn is more than ₦5 million. So we were able to raise more than ₦5 million few days ago. Ó ti ẹ̀ ṣe ọjọ́ 3 tí mo béèrè pé èló lówó yẹn, mo mọ̀ pé wá tún rí mọ̀. And thanks to Abedon, mo rí i pé Abedon náà ti ń gbìyànjú, òun náà ti ń gbìyànjú bá wọn raise owó ní ṣé àná àbí ṣé àná àbí jẹta. Thank you so much, everyone. So ẹ̀yin tẹ́ ẹ bá ṣe fẹ́ ràn wọ́n lọ́wọ́, please, let's continue to do that. So gbàtọ́ yẹn ti is more than 5 million, mi ní etí ẹ̀ béèrè mọ́ pé èló lẹ ti rí, ṣó ń wọlé nǹkan kan, but I told him, I just advised him to use it judiciary. Hello.
Hello, Ìyálájé.
Yes, ma. God bless you, ma.
In fact, ah, mo ti wọlé.
Ẹ ti wọlé, ma.
After 20 hours.
Oh my God, I'm so happy to have you here, ma'am.
Ah, mo wọlé. Ah, mi ò tẹ̀lé believe even láti within America gan, wàhálà ni.
Ẹ má bínú, èrò pọ̀ ní.
Ah, ẹ káàsán, ẹ kú ètò, ó ga, ó ga, ó ga, ó ga.
Káàsán, ma.
Ẹ kú ètò. In fact, ètò yìí really, ó really dáa gan.
Yes, ma.
Ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ sọ, mo dẹ̀ pray pé kí Wàsíù pé kán gbọ́.
Ẹ ṣé, ma.
Then I also have a suggestion or a question concerning that Mr. Ayankunle.
Oh yeah. Mo dúpẹ́ Lawal, thank you.
Now, Wasiu is someone that, you know, yeah, Wasiu is someone that, over the years, fine, wọ́n ti build brand wọn and kò ní dá pé nǹkan tó tó nǹkan kan ló máa fẹ́ bà brand yẹn jẹ́. Out of everything tí gbogbo èèyàn ti ń sọ, kò sí bó ṣe fẹ́ burú tó, ó yẹ kí Wàsíù pick one, at least one thing. Everybody is saying a particular thing tó jẹ́ pé èmi ò rò pé ìyẹn máa jẹ́ irọ́, and that is he needs to work on his arrogance so that the brand he has built over the years, wọn ò ní fi ọwọ́ ara wọn, wọn ò ní fi bàjẹ́. Bóyá Àyànkúnlé, bóyá jíjáde tó jáde, honestly, I heard that man's interview, kò jáde láti wá ba orúkọ Wàsíù jẹ́. Ó sọ̀rọ̀ fún àwọn band boys tó ń bọ̀ lẹ́yìn òun, the mistake he made, the mistake he made. Àwa náà ṣiṣẹ́, àwa náà bá àwọn èèyàn ṣiṣẹ́ ní Nàìjíríà ká tó relocate. Even though I was in the banking industry, àwọn ọ̀gá wa, as much as you work for your company, they pay you at the end of the, if you serve them for 20 years, 30 years, they pay you. It is called retirement benefit. They pay you.
So ó normal pé kí Wàsíù máa sọ nǹkan bẹ́ẹ̀ yẹn fáwọn tó bá ti serve ẹ̀ over a particular number of years. You pay them off and let them move on with their life. Àlùbáríkà tó wà nínú ìyẹn náà, àyè ọ̀tọ̀ ni. Then nígbà tẹ́ ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí, Alájẹ́ ẹ̀sán kankan ẹni pé Ayọ̀kúnlé pé he has his passport and he has his visa on it. Even though I'm not supposed to say this online, if there's a way to help him, let him get out of Nigeria.
Ẹ tó bá lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀ káwọn people should get in touch with us. Get in touch with me.
Exactly. But we need, yeah, I will call you after the show.
Ayọ̀bámi Ààrẹ Àyàndá. Ẹ pè mí after the show, please.
Let him get out of, yeah, I will call you after the show. I will call you after the show. Let him get out of the system and try to put his pieces together. Forget about Wasiu and he should stop granting interviews and nǹkan tó lọ́n fẹ́ kó pick nínú kìíní yẹn. Everybody has picked it. Ẹ jọ̀ọ́, ẹ kí show yìí kó end. Let us just help him and let him move on with his life. I think that's just what should be done. And ká má sọ̀rọ̀ Wasiu mọ́. He should pick his own point. Tó bá wù wọ́n kán pick ẹ̀, tó bá wù wọ́n kán má pick ẹ̀. But a word is enough for the wise.
Wise.
He should pick something from all of this. Ẹ ṣé gan, Ìyálájé. I will call you after the show.
All right, ma. Mi náà Now.
I will call you after the show.
All right, ma. Love you, ma.
All right. Yeah, bye bye.
You are beautiful.
Yeah, bye bye. Yeah, bye bye. Yeah.
Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ra stars fún wa. Àwọn ni Ayọ̀bámi Ààrẹ Àyàndá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Thank you, thank you, thank you. Mummy, mo dúpẹ́ làwà. Mummy Ọlámídé Kúlàlà, Ali Bàbá àti bàbá wa Akeem. Akeem, wọ́n ra star fún mi lẹ́ẹ̀kan. Ẹ mo rántí màá rórúkọ wọn, kò ní gbàgbé. Lord Akeem Adisa said àwọn fún wa ní stars. Àjọkẹ́ Olúwafẹ́mi, wọ́n fún wa ní stars. Ayọ̀bámi Ààrẹ Àyàndá, wọ́n fún wa ní stars. Bàbá Ali Bàbá tó jẹ́ godfather wa ní courtroom, wọ́n fún wa ní stars. Mummy Ọlámídé Bébé Òbẹ́ńbé Kúlàlà, àwọn náà fún wa ní stars. Pàdí mi tó ṣọ́ nìyẹn. Mo dúpẹ́ làwà, àwọn náà, mummy wa náà fún wa ní stars. Ayọ̀bámi Ààrẹ Àyàndá, àwọn náà tún padà fún wa ní ó dẹ̀ pẹ́ méjì ní yeah, God bless you. Ẹ̀ẹ̀mejì náà fún mi ní stars. God bless you. Hello.
Hello.
Hello sir, ẹ ti wọlé.
Hello, mama.
God bless you.
Ẹ máa kú iṣẹ́ rẹpẹtẹ o.
Ẹ ṣeun gan.
Ọlọ́run máa gbẹnu yín sọ̀rọ̀ o.
Àmín, àmín. Bàbá Mustapha, ẹ pè wá padà.
Ẹni kan wàhálà nídìí ọ̀rọ̀ lọ́rọ̀ o.
Àmín, àmín, aláwọ̀ àmín.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, ọ̀rọ̀ tó kẹnu ni.
Ẹ̀rù sì ń bà wá bá
Alhaji Wasiu, Ọlọ́run kan ìjọba tó tóbi ju gbogbo wa lọ ni. Kì í wo ìwà èèyàn kó tó dá láre. Alhaji jẹ́ èèyàn kan tó stubborn naturally. Bàbá bá àti ẹ̀rí wọn rí báyìí, àwa tí àwa náà káàkiri láyé. Bàbá máa ń gbébọn rìn ni. So, ìyẹn story nìyẹn. Tí bàbá yẹn sọ, àgbàlagbà ni, kò ń ṣọmọdé. Àgbàlagbà Alhaji Wasiu. So ó possible kọ́ pé irọ́ kò sínú ẹ̀ rárá. Ọ̀rọ̀ kóòtù la wà báyìí. So I will suggest this matter must be settled out of court. A lè dá tábà fẹ́ kí ìjà yẹn parí. Wàsíù yẹn tó rí pé he is above. Wàsíù gẹ́gẹ́ fúnra ẹ̀, ó ní personality problem. Ọmọ ògbóró ní ọmọ ta tó lọ́n dẹ̀dá lọ́lá tó dẹ̀ ti fi style groom rẹ̀. Kò lè bá àwọn elite gidi, kò believe pé òun wà pẹ̀lú wọn, kò dẹ̀ believe pé òun wà pẹ̀lú àwọn junior wọn yẹn anymore. So it's always in between. That's why tó fi mo dislike wọn náà, because ìṣèṣọ́ ọmọ ẹ̀ tó náà ń groom ara ẹ̀. So story tó wà nílẹ̀, ẹnìkan suggest lẹ́ẹ̀kan pé kí bàbá àyàn kó má sọ nǹkan kan mọ́, kó dákẹ́. Tálàjì Wasiu bá fẹ́ ṣe justice ni, ó yẹ kó nǹkan sọ̀rọ̀ pé anybody tó bá ń ṣe, tó bá ń tẹ́tí arákùnrin yìí, kó wọn mọ̀ sí o, kó dẹ̀ sọ̀rọ̀ gidi síta. But Alhaji will never ever do that because Alhaji is a complete arrogant man. Mo wo fídíò Alhaji Wasiu nígbà tí wọ́n ń ṣe Máyégún ní Ọ̀yọ́. I think Tinubu, he couldn't make it, so ó wá rán Lai Muhammed lọ. Tẹ́ ẹ bá rí bí Alhaji ṣe welcome Lai Muhammed, ẹ fẹ́ gbá Alhaji lójú. Ó ń wo Lai Muhammed ẹgbẹ́ ń pórí ìrálẹ̀ ni. Ó kí, ó kàn kí, ó kàn kí bẹ́ẹ̀ ni pé kò ah, èmi tí mo sì kéré sí Alhaji, tó bá kí n bẹ́ẹ̀ máa pẹ́ ìdání o.
Imagine a whole minister of federal minister tó wá represent èèyàn bẹ́ẹ̀, tó tiẹ̀ wá fún ní recognition bó ṣe pọ̀ mọ́. So that is Alhaji. But Ọlọ́run ti bò láṣìírí, Ọlọ́run ti lọ́lọ́lá. Bọ́ ṣe ń pawó, gbogbo ọlọ́jọ́ fojú rí. Tálàjì ọba ní owó lọ́wọ́, ẹnìkan kan ò ní sọ̀rọ̀ náà. Wọ́n á tó máa pìtì ẹ̀ ni. Àwọn èèyàn ti rí owó, wọ́n ti rí ní tó ń fowó ṣe. Tó àti bí ẹni téèyàn ń fowó láì lójú ni. Tó bá lọ, ó bá ní àbúrò gan tó ti rí pé ó kọ́lé, tó bá ń sahun tẹ́lẹ̀, o gbọ́dọ̀ relax ara díẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n á rebel against you. Wọ́n ti rí ní tó ń fowó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò dẹ̀ rí nǹkan kan ṣe bó ń ṣe rí nǹkan ṣe. So let them feel the joy of your wealth. So Out of court ni mi, out of court mo support you.
Ẹ ṣeun sir. Ẹ ń bẹ̀bẹ̀.
Out of court.
Suggestion ni níwájú adájọ́ ìgbàlẹ̀ wa. Ṣé ń bẹ̀ mí ni àbẹ́ ń pàṣẹ àbẹ́ ìdájọ́?
Àṣekẹ̀ à ń bẹ̀ yín ni, à ń bẹ̀bẹ̀ ni. Out of court ni. Ẹ bá ní pàrọwà sán yí bàbá Wàsíù pé kó jọ̀ ń tó lọ́hùn, kó bá kó pe àwọn bọ́ọ̀sì ẹ̀ lẹ́yìn tó bá yí pé lóòótọ́ wọ́n ń ṣàbúrò, because ẹrú kú pọ̀ fún Wàsíù o. Wọ́n fẹ́ẹ́ mọ̀ sí state tí ò lè ní ẹrú kú sí bó ṣe wà yẹn. So àwọn tí ò gbéṣẹ́ náà gan, wọ́n á jíṣẹ́ tó fẹ́ sojú ayé ẹ̀ service tó máa pàwọn làwọn jẹ, wọ́n lè máa jẹ́ kó mọ̀. But Wàsíù still have the power to command them. Tó bá fẹ́ lè sọ̀rọ̀ lásán pé ẹ sáà fi sílẹ̀, ẹjọ́ máa lọ, ó ti parí. So kó ọ̀rọ̀ yóò settle out of court, bí ayé bàbá yẹn máa lọ láàyè ara ẹ̀. Àdìtẹ̀ Wàsíù ẹ̀ ń tọ́ lọ ń dá ni, òun náà ti kọ́ lórin ẹni Ọlọ́run dá kò ṣeé fa ẹ máa fara wé.
Ní Ọlọ́run dá ọ̀sẹ̀. Àjọkẹ́ Olúwafẹ́mi, God bless you.
So ẹ ṣé o, ìyá wa, ojú òní tì yín lálẹ́ o.
Ẹ ṣeun bá mi, ẹ pẹ́ fún Ọpọlọ yóò ní jọba.
God bless you ma. Yes ma.
Bàbá Mustapha, ó yẹ pé wọlé kí n lè gbé ń sìn. Ẹ jẹ́ tó kọ orúkọ Àjọkẹ́ lẹ̀. Mọ́mi ṣé bá ń jọṣẹ́ pé mo rí ẹ̀yin àtọ́mọ̀nà Rosemary, mi ò dá yín lóhùn ni. Mo ní mi ò ní kí yín sẹ̀ ọ ẹ̀ tí mọ̀ kankan. Hello.
Hello.
Hello sir.
Kálẹ́ mà o.
Ẹ kalẹ̀.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ à mọ̀ ń pè yín láti Nàìjíríà.
Èmi náà ti rí bẹ́ẹ̀.
Ẹ ṣe rí ẹ mú wo interview ẹ Alhaji Wasiu lánàá. Àwọn ibì kan tèmi wá pick ńbẹ̀ ni wípé wọ́n ní ẹ the man Kúnlé wípé bí ẹ̀ẹ̀méje ló ti lọ tó ti padà wá. But I don't know how true is that, and I don't think it's possible wípé kí èèyàn kẹjọ ọjà kó jẹ́ pé seven times ẹjọ́ ń parí ẹ̀. Ẹgẹ́ nǹkan tí mò ń sọ, Ìyálájé. So mo wá wo gbogbo àwọn ọ̀rọ̀ tán tún sọ yẹn pé wọ́n tún sọ níbì kan yìí pé àwọn máa ń àwọn lọ ń yáwó láti organize band àwọn lọ. So ọgbọ́n tẹ nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni wọ́n try láti sọ fún wa pé àtàwọn bá fi 1,000 invest, àwọn gbọ́dọ̀ rí 1 million, ìpè so iye táwọn bá rí pé kò kan anybody. So ìgbà tán ti mọ̀ yẹn, ẹ̀ bá ti base àwọn people yìí lórí salary, ipò òkè o, bóyá basic salary yín o, 1 million ní lóṣù o, so that ẹ̀yin ti máa mọ̀ pé any amount tẹ́ bá rí, èyí tó bá ṣẹ́kù, ẹ̀yin lẹ́nìkan, because it talks like as if the band is like a company. So ohun téèyàn bá dẹ̀ pè ní company, òṣìṣẹ́ tẹ́ bá employ ó gbọ́dọ̀ ní basic salary tẹ́jọ́ máa negotiate, because on a good day, nígbà tí máa yí bẹ̀rẹ̀ pẹ̀lú yín ní 1990, ẹ̀ tí make ẹ̀ tó yìí, success yẹn ò tí tó yìí, ẹni yìí náà manage pẹ̀lú yín, ẹ jọ struggle láti gbé band yìí débi tó dé yìí. So èmi ò rí nǹkan tó wrong kí máa yẹn bá ń complain, because ẹni tó bá yàn struggle, ó gbọ́dọ̀ bá yàn jọrọ̀. That is life. But it's just unfortunate. Nǹkan tó kàn dùn mí bẹ́ẹ̀ ni pé this man, we see him as a Muslim, and nǹkan tí Quran dẹ̀ kọ́ wa ni wípé ká ṣàánú ọmọnìkejì wa. Kò sí nǹkan tá a mú wá sáyé, kò sí nǹkan tá a máa mú lọ. Tí èèyàn gbogbo bọ́n ṣe ń sọ̀rọ̀ lánàá, I can feel the arrogance in him tí wọ́n ń sọ̀rọ̀ pé kò sẹ́ni tó lè mú mi. But tẹ́dá bá wà tó bá believe pé kò sẹ́ni tó lè mú un, Ọlọ́run wà lókè tó ju gbogbo wa lọ. Yes, ìyẹn ni kọ́ máa rò. Orúkọ téèyàn bá dẹ̀ fi sílẹ̀ fún ọmọ òun ni kọ́ gbàgbé pé kínní Àwọn Abíọ́lá lè ní gbogbo àwọn Fọláwíyọ, àwọn olówó tó ti lọ, àwọn bàbá Àríṣekọ́lá nìbàdàn, orúkọ tó fi sílẹ̀ làwọn ọmọ wọn ń jẹ. Bó ṣe ní owó tó, kò sí bí èèyàn ṣe lè ní owó tó, nǹkan tó bá ṣe sílẹ̀ òun ni ọmọ ẹ máa dé bá. Then mo fẹ́ advice Mr. Kunle, kò sí time tó late nílé ayé. As long as tí ẹ̀dá bá ṣì wà lórílẹ̀ yẹ̀pẹ̀, ó sì lè make ẹ̀. Gbogbo wa la mọ̀ history ẹni tó ní KFC. At the age of 65 náà sọ pé ó bẹ̀rẹ̀, and KFC is worldwide today. So kò sígbà tọ́lọ́run ò lè bless èèyàn. So I will just advise him, yes, I will just advise him to work on himself, to focus. He should forget everything about Wasiu and to make sure he secure himself. Bóyá kán lọ ọ̀dọ̀ Oríyọmí Hamzat, tíyẹn bá tún bá wọn pariwo síta ṣẹ́gẹ́.
Àti ẹ̀fẹ́ kọ́rọ̀ yẹn máa pariwo mọ́.
No, madam, wọ́n need there because these people are going after his life. We need to protect him.
We are going to we have already started talking to King Wasiu team and we are going to get to the bottom of it. So bí nǹkan tí bàbá wa sọ, a lot of things à ń ṣe lábẹ́lẹ̀ tó jẹ́ pé gbogbo ẹ̀kọ́ là ń gbé wá sórí bí in order to allow peace to reign. You understand? So we are going to
Àwọn náà, àwọn Mr. Ayankunle náà ní àyè ara wọn is a superstar because without him there will be no K1. That's just the fact. Àfi ẹni tó bá ń tanra ẹ̀ nìkan ni. This thing, tẹ́ bá lọ listen sí orin Bari at 40, the baba said division of labour òun ni music. Kò kí it's not one man something. Kò sí nǹkan tó ń jẹ́ four man lórí ọ̀rọ̀ orin kíkọ. Ìgbà míì olórin máa ń gbàgbé orin tó yẹ pé onílù ló máa fi beat rán létí.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan.
Ṣóyè yín mà? Yes. So I mean, if the K1 believe that pé okay, I'm not ready to settle with this man or I'm not ready to pay him off or kìíní kan whatever, you should leave him alone. Àwọn ọmọ Nàìjíríà máa help wọn. Ìrànlọ́wọ́ máa dìde fún wọn lágbára Ọlọ́run.
Àmín sà, ẹ ṣeun gan sà. Ẹ ṣé.
Then madam, ẹjọ, whoever, àwọn tó bá ní power labroad láti gbé wọn kúrò Nàìjíríà kan try. The man is not lying. Mo ní ọ̀rẹ́ tó ń gbé ní area ilé wọn ní Fẹ́lẹ́lẹ̀. They know the man in the community as a very nice, cool-headed man.
Yes sir.
So, thank you, ma.
Ọlọ́run á ràn wá lọ́wọ́. God bless you, sir. Ẹ ṣé gan, mo dúpẹ́ gan ni o. Ah, àwọn ọmọ Maryland tó ń gbìyànjú àti pè wọlé, ṣé mo wá kọ́ọ̀tì yín ni? Bàbá Maryland, nọ́mbà Maryland tó ń pè mí náà. Ok, wọ́n ti pè padà. Hello. Hello sir.
Hello ma, ẹ rọra ma.
Ẹ ra sir, ẹ bá wa gbóhùn sókè sir.
Ọládàpọ̀ lórúkọ mi. Nǹkan tèmi fẹ́ sọ níbẹ̀ ni wípé mà kò sí ẹni tó lè yí Aláàjì padà. Àwọn tó bá súnmọ́ wọn dáadáa dáadáa dáadáa, wọ́n máa mọ̀ wọ́n dáadáa.
Ọlọ́run ńkọ́? Ọlọ́run ńkọ́?
Èmi mọ̀ wọ́n díẹ̀, mo mọ̀ wọ́n díẹ̀. Aláàjì na very very ẹni tó ní ìgbéraga gan, tó dẹ̀ jọra ẹ̀ lójú. Kò tí ẹni tó bá tẹ bá ń jẹ́ ẹni tó ń lọ ságbo wọn déédéé, ẹ máa mọ orí èèyàn tó jẹ́ nípa ìwà wọn. So Àyànkúnlé ò lè parọ́ mọ́ wọn, gbogbo àwọn kan ò parọ́ mọ́ wọn, ìwà Aláàjì nìyẹn. Kó jẹ́ mi nìkan, kó jẹ́ àyè jẹ́ mi nìkan, Ọlọ́run dẹ̀ ti gbà fún wọn. Kò sí nǹkan tó fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe fún wọn, tó fẹ́ dọ́lọ́run ni. Tó máa lọ pé èèyàn gbọ́ orin wọn, ah, mo kú òun díẹ̀. Gbogbo ìgbà ayé táwa wà kò sí Sátọ̀dé kan tá à ní lọ pàtí wọn tá tó ó jẹ́ ká rú wọn rú èèyàn tán jẹ́. Ẹ̀bẹ̀ là ń bòṣìkà kó bá a dẹ́kun ìbànújẹ́, kó fẹ́ni ẹlẹ́ni lọ́rùn sílẹ̀. Tí ò bá lè ràn lọ́wọ́, Ọlọ́run máa gbé ẹni tó máa ràn lọ́wọ́, Ọlọ́run máa gbé wọn dìde. Ó ti yàn jẹ náà, ó ti fàjùlọ hàn, kò sí nǹkan tẹ́ni ẹ lè ṣe, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo ẹ̀dá lọ. Èyí ládẹ rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la ìdíkọlù náà ti bẹ̀rẹ̀ ayé tàlàsó, àmọ́ wọn dáadáa náà, ayé tàlàsó bọ́n ṣe rí, àmọ́ bọ́n ṣe rí ń gbà yẹn náà.
Ẹ ṣé gan.
Tọ́ wá ti dọ́lọ́run tán ní ìtọ́jú pé kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sáwọn ẹni yẹn, fáwọn lékọ̀tù Ọlọ́run lọ́wọ́. Àwọn èèyàn tó mú òótọ́ ọbẹ̀, wọ́n fáwọn lékọ̀tù Ọlọ́run lọ kọ́ máa lọ. Ṣe báwọn náà lọ́mọ wọn lọ bí wọ́n lọ́mọ náà, ọjọ́ ọ̀la wọn òun lọ́ fi ń ṣe kinní yẹn. Táwọn wá rò pé àwọn ti dọ́lọ́run, wọn ti di gbogbo ẹ̀, àwọn ọmọ wọn ń kọ́. Ẹni tó kọ́ lẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ náà ti sọ tán yẹn, gbogbo ọ̀rọ̀ náà ti parí ẹ̀ pé ọ̀la wọn táwọn ò bá fi mọ́ kí làwọn fẹ́ sọ nípa ẹ̀yin kọ́kọ́ tó any sensible person bá close mọ́ làjì kò lè sọ̀rọ̀ rere kankan pa wọn, kò lè sọ̀rọ̀ gidi kankan nípa wọn. That is the truth.
Ó lè dàbí pé tó pa ọkọ tó máa pè yàn fẹ́ràn ẹ̀. Mo fẹ́ràn orin wọn dáadáa ju any fújì lọ, ṣùgbọ́n ìwà wọn, mo kórìíra ìwà wọn, and that is the truth. Ẹ ṣé mà.
Ẹ ṣeun gan, God bless you, sir. Ẹ yẹ ká gbọ́ ìpè lẹ́nu ọkù yìí. Pápápá, ah, pápápá. Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàyè tó dẹ̀mí gbogbo wa sí, tó jẹ́ ká tún máa bẹ́tò yìí lọ, tá a fi ń fetí kọ́ bó ṣe ń lọ. Kì í kàn ṣe pé ká máa gbọ́ nìkan, káwa gan máa rẹ́kọ̀ọ́ kọ́. Ẹ̀ ló kọlà.
Ẹ ra, ẹ kúrò lẹ́wà.
Yes ma, yes sir.
Ẹ kú ètò náà.
Yes.
Ṣe rí nǹkan tẹ́mi fẹ́ sọ? Máa kan ti sọ̀rọ̀ pé kí wọ́n settle out of court. Ṣe rí máa Aláàjì yẹn gan, Aláàjì Wasiu Ayinde, mo wo interview wọn. Kò sẹ́ni tó lè change máa yẹn bẹ́ni tó sọ̀rọ̀ tán yẹn ṣe lè tó ṣe sọ. Wọn ṣe change. So ẹ̀mí kàn fi pé kán settle ẹ̀. And secondly, àwọn tó ń side, tó ń defend wọn, most, because I'm calling from UK now, most àwọn tó ń defend wọn, especially Nigerians, some people don't know the bottom of this case gangan. Tẹ́ bá lọ wo interview tí first interview tí máa yẹn grant gangan, máa yẹn ò wá láti sọ̀rọ̀ nípa láti blackmail Alhaji. Ó kàn sọ tinú, wọ́n kàn sọ tinú wọn ni. And àwọn most Nigerians wọn data, maybe some people don't, wọ́n kàn rí bí i 2 seconds or 2 minutes of the interview, wọ́n máa jump into conclusion. So case yẹn ó lọ far gan ju bí wọ́n ṣe ń sọ yẹn lọ, because wọ́n máa yẹn, èmi náà mọ díẹ̀, mo mọ̀ wọ́n, mo súnmọ́ wọn díẹ̀ ní Ìbàdàn. I'm from Ìbàdàn before I come to UK. So nǹkan tẹ́mi akóhùn sọ ni pé kán bá wọn settle ẹ̀, kán settle out of court bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà. But téèyàn bá níyàn máa prolong ẹ̀, ó kàn tún máa lọ far ni.
Ẹ ṣé sir.
Because àwa tá a mọ̀ tó ti mọ̀, because most of these people, they are not taught. Àwọn èèyàn mọ̀ òótọ́ ọ̀rọ̀ wọn dẹ̀ sọ. Orí program yìí mo ti àti last week mo ti fẹ́ kọ̀, tẹ́nìkan ní wọ́n ẹ̀ tẹ́ interview tán ní wọ́n gba létí, tẹ́nìkan ní destiny ẹ̀ ní pé bọ́ọ̀lù ṣe kọ́ bọ́ ṣe kọ́ fún pé yóò rí nìyẹn, sọ̀rọ̀ nìyẹn. So Nigerians nǹkan tí wọ́n ti fà jùlọ máa yẹn bí ẹni tó sọ̀rọ̀ tán yẹn sọ, concept out of court. Ẹ ṣe gan àwọn ẹkú ètò.
God bless you, sir. Hello.
Hello, ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ o, ṣé ẹ wà sà? Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí.
Ẹ wá ẹ o, mo dúpẹ́ fún yín mọ́mí o, Ọlọ́run á tún tàwọn ọmọ yín náà ṣe o.
Àmín sà, ẹ káàbọ̀.
Ẹ so inú àwẹ̀ la wà yìí, gbogbo ń tá bá ṣe, a gbọ́dọ̀ máa fìbẹ̀rù Ọlọ́run ọba sí.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ àyànlọ́wọ́ yìí? Èyí tẹ́mi kọ, ohun tẹ́mi fẹ́ sọ yàtọ̀ sí ti tí gbogbo àwọn èèyàn ń sọ. Èyí tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ṣe rí tí àwọn tó bá sì wà lọ́dọ̀ Aláàjì K1 tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n rí ọ̀rọ̀ sọ tó bá ń sọ dáadáa. Àwa tí a ti bá àwọn ọmọ bí olówó yẹn ṣiṣẹ́, àwa mọ irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí Àyànlọ́wọ́. Tẹ́rí tí èèyàn bá ti wà lọ́dọ̀ ọ̀gá kan, tẹ́ni yẹn bá ti ṣe ọ̀gá yẹn rí, tí èèyàn 20 bá wà ń bẹ̀, táwọn èèyàn bá ń rí àánú gbà ń bẹ̀, ẹni yẹn máa máa ránró. Tẹ̀wọ̀n Aláàjì K1, àwọn jẹ́ nìkan tó máa ń fún wọn tí ń dáríjì èèyàn, ó dẹ̀ máa ń wọ̀n nínú ìwà wọn, nínú ìṣesí wọn. So Àyànwálé à lè bú wọn, Àyànlọ́wọ́ à lè bú wọn pé wọ́n lo 32 years níbẹ̀. Tó yóò dé bá tó máa ń pe rẹ̀ ní ọkùnrin. So nǹkan tí mi kọ́ rí bí ọ̀rọ̀ yẹn ni pé àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ wọn bí àgbà tó dé láti àbúrò kan tó ní kọ́ wọn mú passport wọn wá, tó fi passport lẹ̀, tó gba tiwọn, tó tún gba tẹnìkan nínú tábí wọn ta gbọ́, tó fi lọ sí London, tó lọ lo 6 years yẹn. Ká nígbà yẹn wọ́n ti mọ̀ ni, wọn bá má padà síbẹ̀ mọ́. So ìdí mi kàn fẹ́ sọ síbi ọ̀rọ̀ nìyẹn, but gbogbo ìrànlọ́wọ́ táwọn bá lè ṣe fáyàn wálé, àwa ṣe fún wọn.
Ẹ ṣé gan sir.
Torí ọ̀rọ̀ wọn ó yé irú àwa yìí, ó yé irú wa yìí, tọ́ra àwa náà wà bí irú ọ̀dọ̀ wọn lówó bẹ́ẹ̀. Tóró bá pọ̀ lọ́dọ̀ wọn lówó, tó bá ti mí ní ẹnìkan sínú, wọn ò ní ṣe dáadáa sí i. Sọ̀rọ̀ mi ti yé yín?
Bẹ́ẹ̀ni sà.
Wọn ò ní ṣe dáadáa sí i. Tó ẹlòmíì ẹ lè wà, ọ lè lọ àwọn báńdì míì lè wà tó jẹ́ pé wọ́n lè máa fún wọn kan lẹ́yìn ìgbà tó bá ṣẹ̀tù wọn tán. Ṣùgbọ́n tó ní pẹ́ ni ẹ ti ṣẹ̀ wọ́n rí, ẹ̀yin náà gbọ́ ọlọ́rẹ̀ méje Lọ́ ti lọ, lọ́ ti bọ̀. So oró yẹn ó wà lọ́kàn, ó wà lẹ́yìn mi Aláàjì. Òun ni gbogbo ìwà tó ń wù sí wọn yẹn. Kì í ṣe pé bóyá Aláàjì ò dáa o. Wọ́n lè da sọ́wọ́n báńdì mí o, wọ́n lè da sọ́wọ́n ọmọ wọn mí o, àwọn ọmọọṣẹ́ wọn mí o, ṣùgbọ́n pàtíkúlà àyàn lọ́wọ́ yìí, wọn ò dáríjì láti inú ní ìwà kò dẹ̀ da fẹ́ni tó bá mọ Ọlọ́run ọba, wọ́n máa lẹ́mìí dáríjì. Ká ló lẹ́mìí dáríjì sẹ́ni ẹni, gbogbo ọ̀rọ̀ yóò ní wá sórí Facebook, wọ́n á ti ṣe dáadáa sí i. Àìlẹ́mìí dáríjì, àìdáríjì wọn, òun ló fa gbogbo ìwà tó wù fún màá yẹn. Tó tẹ́lẹ̀ mi bá kàn ń sọ̀rọ̀, ẹni tí ò bá sí lọ́dọ̀ òun olówó, tí ò bá bólówó ṣe, kò ní mọ nǹkan tí àyàn lọ́wọ́, kò ní mọ tó ń go through. Tó ṣẹlẹ̀ náà ọ̀rọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ ṣé sà.
Eléyìí kọ́ gbogbo ọmọ ènìyàn tó máa lẹ́mìí dáríjì. Tó bá lẹ́mìí dáríjì ni orúkọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ báyìí kò ní dèta báyìí. Wọ́n á ti fún ẹnìyẹn ní nǹkan ṣe bẹ́ẹ̀. Ọmọ kan lọ fún 10 million lẹ́nu tó mẹ́ta, ọmọ kan tó ń kọrin, ọmọ kan mi ìmọ̀rúkọ tó máa ń pè é tó Destiny, wọ́n fún Destiny 10 million. Ní tó fi lè mú wọn fún Destiny 10 million, irú ẹni tó ti wá wà lọ́dọ̀ wọn fún 32 years, tẹ́ni yẹn tó dẹ̀ tún ní kó máa lọ, ó yẹ kó fún kankan náà. Tí ò bá ṣe pé wọ́n ní ahọ́n náà ó ṣẹ̀ wọ́n nínú wọn ò dẹ̀ foríjì. Tó fà á nìyẹn. Elédùmarè á dúró ti àyàn lọ́wọ́.
Àmín.
Á dẹ̀ gbàdúrà tẹ̀yìn náà.
Àmín sà, ẹ ṣeun sà.
Ẹ̀rọ nǹkan táwọn náà bá rí, ó ti pariwo, ó ti pariwo síta yìí ló dáa o. Tọ́ni tí wọ́n bá dákẹ́ tàrí àbá dákẹ́. Mo dẹ̀ fẹ́ rọ̀ àwọn èèyàn tó máa máa bú àyàn lọ́wọ́ o. Ohun tó ṣẹlẹ̀ sẹ́yìn àyàn lọ́wọ́, kò sẹ́ni tí yóò lè ṣẹlẹ̀ sí o. Ìgbà tó wọn ò mọ̀ pé aláàjì ò foríjì wọn, aláàjì ò foríjì wọn ni, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀ sí wọn, á ti ṣe dáadáa sí wọn. Mo dẹ̀ rọ aláàjì K1 náà, tó bá ń gbọ́ prógámù wa yìí, kó máa lẹ́mìí dáríjì, kó máa forgive, nítorí pé à ń ṣe Ọlọ́run. Ọlọ́run gan ni tó bá dọjọ́ ìgbéra àlùkìyámọ̀, Ọlọ́run ní àlẹ́ dínà, Ọlọ́run ní àwọn kan ń bẹ, àwọn ò máa béèrè wọn. Ọlọ́run wo ni àwọn tó jẹ́ pé alikasi náà lè gé sọ wàlẹ̀ áfínà ní nas wallahu yuhibbul muhsinin. Ọlọ́run ní mo máa ń nífẹ̀ẹ́ àwọn èèyàn tó máa ń gbèbí inú mọ́ra àtàwọn tó máa ń lámojú kúrò fún ọmọlàkejì ẹgbẹ́ wọn. Ọlọ́run ní wallahu yuhibbul muhsinin. Ọlọ́run mo máa ń nífẹ̀ẹ́ irú àwọn èèyàn bẹ́ẹ̀. Nígbà tó yẹ pàlájì mùsùlùmí ni wọ́n, àgbàlagbà dẹ ni wọ́n, Ọlọ́run dẹ̀ ti dá wọn láre. Wọ́n ti ṣe ẹ wo gbogbo concert tó máa ń ṣe pẹ̀lú àwọn politician, owó ńláńlá ni wọ́n ń rí. So kọ́ fi ọlá àwọn ẹ̀yẹn náà kọ́ fi ṣàánú ẹni tó ti wà lọ́dọ̀ wọn fún 32 years now. Ọmọ kan sáà ni ò bá wọn ṣiṣẹ́, tí ò bá wọn lùlù, kò bá wọn gbèrè, wọn fún 10 million. Báyìí tó lè ṣe dáadáa sẹ́ni yẹn tó bá jẹ́ pé kò ṣẹ̀ wọ́n ni. Ọlọ́run á gbà fún wa jàre.
Ẹ ṣeun sà. Ẹ jọ̀ọ́, kẹ́ tó kúrò lórí ètò yìí, láàárín ìṣẹ́jú kan, mo fẹ́ kẹ́ bá mi ṣàdúrà fún Àyànlọ́wọ́ àti gbogbo àwọn olólùfẹ́ wa lórí ìkànnì.
Yes, ma. Ó bẹ̀rẹ̀ látòrí yín, Ìyálájé. Èmi nífẹ̀ẹ́ yín púpọ̀, mo dẹ̀ like program yín.
Ẹ ṣeun.
Àdúrà tẹ́mi wá ń gbà fún yín ni pé àwọn ọmọ yín náà wọ́n máa rá láàánú.
Aláwọ̀ àmín.
Gbogbo àwọn olólùfẹ́, gbogbo àwọn tó ti support Àyànlọ́wọ́, aburú ò ní tọ́ sí wọn.
Àmín.
Àyànlọ́wọ́ fún ara wọn, gbogbo Ọlọ́run bá wọn ṣe, ẹ̀mí wọn ò dẹ̀ ní bọ́ lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Ilé wọn, ọ̀nà wọn ní bàjẹ́. Gbogbo fẹ́ Ìyálájé kóòtù kò ní bàjẹ́ fún wọn.
Aláwọ̀ àmín. Àmín.
Kò ní burú fún wọn. Ọlọ́run wọlá ní òkúta àwọlá pé àwa ṣẹ̀ṣẹ̀ ń ṣínú ní Nàìjíríà ní báyìí. Ọlọ́run wọlá gbogbo bá ṣe tẹ̀lé tí Ọlọ́run ọba Àyànlọ́wọ́, Ọlọ́run ó dá wọn láre.
Àmín.
Ọlọ́run ó ṣàánú wọn.
Aláwọ̀ àmín.
Ọlọ́run ó forí jì wọ́n.
Àmín.
Ọba ti ṣẹ̀ sí, Ọlọ́run á bá forí jì wọ́n.
Àmín.
Aláàjì K1 náà ọtúnmí, Ọlọ́run á bá wa ṣàánú wọn náà.
Àmín.
Á bá wọn kó sí wọn lọ́kàn, á ṣe wọn lẹ́ni tó lè máa forgive èèyàn, á ṣe wọn lẹ́ni tó lè máa dáríjì èèyàn.
Àmín.
Alábísíláì rahman rahim.
Àmín.
Allahumma ya wàlá alwaba.
Àmín.
Ya kash albala, ya dafi albala, isrifu anna alwaba bija sayyid alwara.
Àmín. Àmín.
ربنا جني وآلي من تعملوا فتزمنا برب الملكوت وتوكلنا على العاج لا يموت. اللهم اصرف عنا الوبا وقنا شر الردى ونجنا من الطون والطون والبلاء بلطفك يا لطيف يا خبير انك على كل شيء قدير ولا حول ولا قوة الا بالله. يا لاجي lágbára Ọlọ́run, ẹ ní ká ní Nàìjíríà yìí, orí tọ́nà ti sọ fún yàn ní bàjẹ́ o.
Àmín.
Ẹ bá ti ní Nàìjíríà, ẹ tún ní sí lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ní fìbànújẹ́ kú omi wa, ẹ máa rà àánú gbà ní.
Àmín.
Gbogbo ẹnikẹ́ni tó bá wọn fẹ́ dojú ìjà kọ yín.